إنني متشكر بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي إنني متشكر ولا بتراثي إنني متشكر بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي إنني متشكر ولا بتراثي إنني متشكر.
Ya Allah ya Hannan. Ya Mannan ya Dayyan ya Sultan. اللهم صل على روح سيدنا محمد
صلى الله عليه وسلم
في الأرواح، صل وسلم على جسده في الأجساد، صل وسلم وبارك على قبره في القبور. اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم
تحية والسلامة، صلاة ترضيك وترضي وترضى بها عنا يا رب العالمين. رضيت بالله ربا وبالإسلام دينا، أبي محمد نبيا ورسولا، وبالقرآن إماما ودليلا، وبالمسلمين والمؤمنين إخوانا، وبالكعبة قبلة. لا إله إلا الله محمد رسول الله
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
بنعمة ربي لا بما كسبت يدي
Kí àwọn bàbá chief imam.
ولا بتراثي إنني متشكر ولا بتراثي إنني متشكر.
Yorùbá ní àmọ́ nfọmọdé joyè, àgbàlagbà ní gbọ́dọ̀ jìnnà sí, àmọ́ ọlọ́mọdé àgbà bú súnmọ́. Kí ni ẹ bá ọmọdé joyè tó bá ní àgbà bú yóò sì ayé sí àti wọn ti á sí ayé sí ni.
بنعمة ربي.
Wọn ló dé ṣe lófin gbogbo tá a bá ń ṣe ń lé wa tí ẹ̀ bá ti gbọ́ akùdé ti wọ nǹkan náà. Mo fi ní ká máa wáyé káàkiri.
لا بما كسبت يدي.
Káwọn ròde ká má pè yín kí la ní ká máa jẹnu yàrá ṣe kẹ́bí wá pa yín ni nítorí tẹ́ máa jẹ Níkẹ́.
ولا بتراثي
Káwọn fóòtú bá a ṣàdúrà sí i.
إنني متشكر.
Ẹ̀pánupọ̀ wa waziri àfa àwọn níbi tí a kọ́lé sí gbà owó àpò tiẹ̀ ni.
ولا بتراثي إنني متشكر.
Àfa àwọn jẹ́bà dùràwù àfa yídì àmọ́ jẹ́bà ni wọ́n jẹ́ àfa jẹ́bà àbí ǹgbà ni ẹgbà.
بنعمة ربي
Àwọn èèyàn mọ́ ilé àfa jẹ́bà.
لا بما كسبت يدي.
Àwọn Khalifatul Qadiri gbogbo tí ń wí o 20 20 nǹkan kan ló wà nù ẹ o.
ولا بتراثي.
Jama alápẹ́, jama alápẹ́ dà fún wọn.
إنني متشكر.
Ìmáàmù Arárọ̀mí Al-Markazi.
ولا بتراثي إنني متشكر.
Abdullahi Yasin.
بنعمة ربي لا بما كسبت يدي.
Bàbá ọba àká.
ولا بتراثي.
Àbí ìdáhùn ni.
إنني متشكر.
Jàmáà Lúpẹ́jú.
ولا بتراثي إنني متشكر.
Imam tá a máa wò.
بنعمة ربي لا بما كسبت يدي.
Ilé Balógun dà.
ولا بتراثي.
Jàmáà ilé Balógun dà.
إنني متشكر.
Lukman ọ̀bọ̀ níyà yín.
ولا
Sheikh ọ̀là Sheikhu. Ẹ bá wo níláwà ní.
ولا بتراثي.
Sẹ́rọ̀ wọlé Balógun yìí. Gbogbo àwa tọrọ ya wá síláwẹ̀ ní bá kan. Ẹ mú wá 1,000 wá ká fi kún. Torí wọn ni wọ́n fún wa lọ́mọ. 20 ló wà mẹ́wọ̀n fẹ́ kó jẹ́ 50,000.
ولا بتراثي إنني متشكر.
21.
ولا بتراثي إنني متشكر.
To 3. Oore Balógun gbọ́dọ̀ jẹ́ ₦50,000.
بنعمة ربي لا بما كسبت يدي.
Tẹ́tí kí ni? Ah, yóò ti jù báyìí lọ. Ṣé lọ kó lọ́wọ́ ẹ̀ plus 20 jẹ́ 57 kọ́ ẹ̀ wá kó síbẹ̀ nísìn. Ìyá Ṣéwù dà wá ní àyín.
ولا بتراثي إنني متشكر.
Ó dà àmì rádà ìyá bàbá nù tó lọ wí.
ولا بتراثي
Ẹnjìníà wá ní àyín.
إنني متشكر.
Ó lọ wí.
ولا بتراثي
Kó fún kókó fáwọn àfáàlì wọn.
إنني متشكر.
Kò ṣe lùpọ̀ ẹ́ kò fẹ́ kí ni? Ó yẹ kó fún.
ولا بتراثي إنني متشكر.
Kó fún wa.
ولا بتراثي إنني متشكر.
Àwùjọ láwàdé.
بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي إنني متشكر.
Náà. Lẹ́kí bàbá náà yìí. Ọmọ imam tíìnì.
ولا
Ilé imam tíìnì ẹ̀dá pọ̀ báwọn.
Bàbá o.
Kò lọ́wọ́ báwọn. Bàbá tí náà bàná sáìtì náà ti lọ yẹjú owó yìí.
Yanjú rẹ̀ ń bẹ̀ o.
Ntí ó yẹ ẹ̀jẹ̀ nígbàrá yìí rìn.
ولا بتراثي إنني متشكر.
Táwọn kọ́ fún. Ẹ ó dàbà kúrò ní.
ولا بتراثي إنني متشكر.
Mo fẹ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àdínní àdébáfò náà lónìí. Ẹni kí ló dé? Bàbá tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní ẹ̀kọ́ àwọn méjèèjì ní kéwù. So bó ṣe jókòó àáfà àwọn ló jẹ́. À ń fún wọn náà 10,000 kó máa tó wáyé bàbá tó bí ọ.
ولا بتراثي إنني متشكر.
Kò sí àtakò mi tí mo sọ wọn o.
ولا بتراثي
Mo kúrọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
إنني متشكر.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ ohun tí mo ṣe fún ẹ lónìí. Máa tọ́jú ọ bàbá yìí o.
Bàbá tẹ́sán ní mú yín.
ولا بتراثي إنني متشكر.
Àbí? Kó fún mo lọ wí.
ولا بتراثي إنني
Mo tí mò ń ṣe yìí Bọ́lá ti dé mi nìyẹn. Àfọwọ́ jábàrá ìlú máa fún ẹni 5,000 níbí.
بنعمة ربي لا بما كسبت يدي.
Máa kà á. Ta ló ní òsì kan di kéwú? Àwa ti rí mílíọ̀nù níbẹ̀. Sọkúsọ. Kò sí kéwú. Ẹ bá ní kéwú ṣiṣẹ́ kò sàkápò Olúwa ni. Èló náà ló ń jèrè? Gba ẹ̀fọ́ ẹ̀kú sọ pé kò lọ yìí.
ولا بتراثي إنني متشكر.
Ká ní ti fún wa. Mọ́mí ni ò ní fún ọ. Ọ sọ̀rọ̀ sókè kí n lè bá fún ọ ní.
بنعمة ربي لا بما كسبت يدي.
Wọ́n tá a ṣe yìí. Fífẹ́ nǹkan jèrè. Dà. Jàmáà lè gbẹ́ náà, bàbá aládìẹ náà ń fẹ́ fún nísìnyí. Tẹ́ńtà sẹ́yìn tí gba tí náà sẹ́yìn ọ̀dà rẹ fún wọn lé ẹ gbọ́dọ̀ pín mẹ́ o. ₦10,000 ẹ̀yà àti jàmáà lè gbẹ́ náà. Bó lọ wí.
ولا بتراثي إنني متشكر.
Ìyá aládìẹ nù. Àwọn àǹpa ìwọ ni mo fẹ́ jẹ mọ́mọ́ lè gbẹ́ náà. Tó bá yẹni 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 tá a bá fẹ́ joyè àá gbé fún ìyá ẹni àá gbé fọ́mọ ẹni bìnrin.
ولا بتراثي إنني متشكر.
Ẹ̀yin ẹ̀gbà ilé gbẹ́ náà yányá.
بنعمة ربي لا بما كسبت يدي.
Àwọn afẹ́jọ́ àǹkó àwọn ọ̀dọ́ wàá fún yín ní 20,000.
ولا بتراثي إنني متشكر.
Bó lọ wí.
ولا بتراثي إنني متشكر.
Bó lọ wí.
سألتك بالكتب التي منك
Gbogbo 20 ẹgbà.
إليك فأنت العالم الحاكم الشكوى.
Torí ẹ̀ sọ páàsì. Ẹ̀ sọ páàsì. Ìyá wa tá a jòkó yìí inú òkè Ọlọ́run ni wọ́n wà. Gẹ́gẹ́ bí àmọ̀dájú táwa ké. Ẹni kí ní àmọ̀dájú náà ẹni tí ò bá ti bínú àkọọ́lẹ̀ yóò rí ọ̀nà Ọlọ́run. Gbàtọ́ lọ náà ro àwọn òbínú wa. Òwú àti iná máa ń tẹ̀lé mi káwọn máa dá wákà fún mi lójú àgbo.
وأنت الذي تدري السرائر والنجوى.
Ìyá àwọn alájà rọ́díà ọlọ́ba kẹ́ wọn.
سألتك بالكتب التي منك أنزلت
Ìyá wa alájà wa Rafat ọlọ́ba kẹ́ wọn.
وبالمرسلين
Bàbá Shuaib ọlọ́ba kẹ́ wọn.
المنقذين من البلوى.
Alájà Salman Hussein Imam ọlọ́ba kẹ́ wọn.
وبالعلماء العاملين بعلمهم.
Ìyá wa Habiba, ìyá wa Wasila táwa ń ṣèjú kan ọlọ́ba kẹ́ wọn.
وبالأولياء
Ìyá wọn Hussein ọlọ́ba kẹ́ wọn.
السالمين من
Ìyá olóbì ìyá Sùlẹ́kà ọlọ́ba kẹ́ wọn. Ọlọ́ba kẹ́yà rẹ̀ mọ̀ ìyá Ṣìfà. Ọlọ́ba kẹ́ alájà wàhù.
وبالبيت والمسعى والزمزم والصفا
Ó péjú bá. Ìyá ọgbọ́n bẹ́ẹ̀ tí wọ́n kù láyé ọlọ́mọdé wọn sẹ̀sìn.
وبالحرمين
Ah, inú alájà yọ nǹkan sọ̀rọ̀ lónìí. Níjọ́ tí ilé wa jó tí mo á sọ fún ọ, mo ní à mo náà fẹ́ kọ́lé. Mo sì ní kí wọ́n máa dáwó. Wọ́n ní wọ́n ní ẹ mo ní kí wọ́n dáwó. Wọ́n ní kí wàá lọ wá fi lọ̀ mí fún ẹ̀yin náà bàbá wa ní ẹ̀yin lórí jílẹ̀ ẹ̀jẹ̀ Ìmáàmù Hùsẹ́nì. Tẹ́ ẹ̀ bá ní akọ àtúkakọ̀ àtúbẹ̀.
وبالمسجد الأقصى.
Máa kọ́ ọba mi tí ọ lẹ́yìn.
وبالجبل
Ojoojúmọ́ pọ́jẹ́tì yẹn. Wọ́n wá jókòó báyìí tí wọ́n á wo bí ẹ ṣe ń kọ́.
تحط عليه
Ẹ gbàgbé alájà ẹ ní masàárè gbogbo wa.
سيئات كما يرى.
Bí wọ́n bá gbógun lé akíláàsì. Bàbá rẹ ti kú kí n tiẹ̀.
تحط عليه سيئات كما يروى.
Gbẹ̀yìn tí ẹ ń bẹ. Alájà Abdulrauf Ige ọ̀kárí sọ pé lè má kí ọ ọ̀kárí tó ọ̀tún sí ọ̀nà pábùrò rẹ̀ ò ní kọjá.
وبالعلماء العاملين بعلمهم.
Ó ní òjò dàrí pò sí. Kí ni ń jágbà? Ọlọ́run lẹ́nu ẹ̀ lóko ni. Èmo kẹ́yìn ọ̀bínú jẹ́ lẹ́ ọlọ́kọ̀ tẹ́rà bábílà.
وبالأولياء سالمين من الدعوى.
Ẹ bá bínú o. Mo ń sọ̀rọ̀ tàṣẹ tàṣẹ fún wọn ni. Bí a ṣe dé báyìí wọn ò débi ọ̀dọ̀ mi náà kọ́ dé sí. Wọn ni mo ti lọ lé ìmọ̀ wọn tó wá pa omi wọn tó wá padà wá. Bá a ṣe bá nìyẹn ẹni sórí burúkú.
سألتك بالكتب التي منك أنزلت
Kéfà
وبالمرسلين المنقذين من البلوى.
Abdulmujid.
وبالمرسلين
Mo ń sọ̀rọ̀ lónìí pẹ̀lú àwọn tó bí mi. Ó yọ̀ bá màmí kó fà mí lásán wò. La ilaha illallah.
وبالمرسلين المنقذين من البلوى.
Àní ṣe ti alọ́tọ̀ọ̀tọ̀. Ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Wọ̀rọ̀ wí.
أولئك آبائي فجئني بمثلهم.
Wọ́n ló dọ̀gá yányá. Ẹnjìnà Bashir. Kárí ọ̀rọ̀ lọ́gbẹ́ta bá àlefa sọ. Gàmbàrí ẹni tó bá jẹ́ mi owó ẹni Babangida. Wọ́n máa wòran ní kí ló kẹ́ nìkan. Wọ́n bá ti gbọ́ ọmọ ẹ̀yìn wa ni, ọlápọ̀ ọmọ náà ni. Ayé wa bínú kọjá jìyàn lọ́rùn. Bí ẹ bá fún yàn lọ́nà àbùkù. Tóbi bá dé yá ajé ó pa òun ò jẹ.
إذا جمعتنا يا جرير المجامع.
Láti Ismail dọ́tọ̀. Lukman Hakim Idris ńkọ́. Báńkì.
أولئك آبائي
Bó ẹ jẹ́ ká máa lọ ilé. Bó lọ wí jèrè.
فجئني
Àmọ́ ká tó máa lọ, àwọn obìnrin wa dà ní àyín náà. Àwọn obìnrin wa, àwọn ọmọ ọmọ wọn yẹn, gbọ́dọ̀ wà dé gbọ́dọ̀ gúrùpù yìí wà, máa fún yín 20,000.
بمثلهم.
Ẹ mọ́tò jẹ́ máa bùn wọn lówó, wọn yìí jà, wọ́n já nísìnyí.
إذا جمعتنا يا جرير المجامع. إذا جمعتنا
Ọ̀gá àwọn dà ìbúlẹ̀ wà
يا جرير المجامع.
20 dà. Ẹnjìníà yìí ló lọ́ọ́ fi kún fún wọn. Ẹ́ ó yẹ wá gba bẹ́ẹ̀ tí máa ń gbowó yín. Ó yá bàbá àdìfà ti fi kún wọn máa ń gbowó papọ̀ báyìí ni. Ó yá ta lè rán wá.
كذلك جدي
Ìyá Yusuf ní ẹran tó o.
ما أصاحب صاحبا
Lọ́pàá ti bẹ̀yẹn náà. Ó ti lọ́wọ́ mi. Ẹnjìníà $100, 160,000 nù. Ẹ̀jẹ̀ akáwọn ní kéwú o. Àlùfáà òní mímọ́. Ẹ̀jẹ̀ akáwọn ní kéwú. Bó lọ wí jèrè.
من الناس إلا
Àwọn ìyá wọn lọ́mọ oṣù tí wọ́n jòkó ti yá wa gún bí adé. Mo fún ọ náà 20,000.
خانني وتغيرا.
Ta ni ẹ̀ràn wa kó wá gbà bó lọ wí jèrè.
وكنا أناسا قبل غزوة كرمل.
Tani ẹran wá jèrè?
ورثنا الغنى والمجد أكبر.
Ẹnjìníà, ó fi 10,000 kọ́.
أكبر.
Ẹ̀yin ní ìgbà. Gbogbo wọn báwọn wọn ó wà wọ́n wá kí mi ní sáìtì. Wọ́n máa wọ́ wá kí mi ni. Ìyá Kanjí. Àná ń dá wákàtí yàgùsù wa dá nísìn.
ورثنا العلا والمجد.
Kápẹ́lẹ́ náà ló wà bí kéèyàn ó bóyàn lówó. Wọ́n bá yẹn tí ó dùn ún lónìí.
أكبر.
Kápẹ́lẹ́ yẹn gbowó kó kò sí. Wọ́n jọ kán bànújẹ́ bíi tí a wà.
ورثنا الحجاب والمجد أكبر أكبر.
Wọ́n lágbàdá àti sàlárí oríire. Bàbá lọ bá gbẹ̀lẹ̀ agbọ̀lúdé lọ. Bá dijọ́ ọdún, ẹ̀ta yìí bá yẹ là á kiri ọdún lọ ní rẹ̀. Ẹ tí ọ̀pá rẹ̀ lé wọ́n ṣàgbákò. Kí lẹ fẹ́ jèrè?
Akramakumullah.
Ó yá wá àdúrà jèrè. À wọ́n máa gbà. Khadija ẹ Habiba ni màmá títí ẹ̀ Mọ́gájìá. Àwọn àfa oníṣòwò mo ní mọ̀ta ni owó àdúrà tiẹ̀ ní 10,000. Ẹ ṣeun.
وكنا أناسا.
Ẹ máa gbàjọ ojú òwe yóò pinnu.
قبل.
Ìyá wa ní kùsọ ìyá àgbà ìgbà ohun tiẹ̀ náà ni. Our princess 5,000 owó àdúrà.
Ó yá dalẹ̀.
Tani tó tún ìwọlé lẹ́yìn. Professor Bushira 50,000 owó àdúrà tó transfer rẹ̀ sẹ́nìkan délé náà ni yóò débi tí ń lọ.
وكنا أناسا.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bó lọ wí.
قبل غزوة كرمل.
Ẹ jọ ṣe kò tí àti fún gbogbo èèyàn bí. Bẹ́ẹ̀ ni alájẹ kìfáyà owó tiwọn náà nù àwọn náà ṣe jáde opó ni ọlọ́forí jẹ ọkọ yín ẹnìkan ló kí ọkọ wọn lọ sí lùpà.
Kọ́dírì.
Ó lùpà ó pa àwọn náà ṣe jáde nù ẹ pẹ̀lẹ́ ẹkú àtẹ̀mọ́ra àbẹ́yẹ bá sáré ṣe bá ronú kú sí kìkìkì iwájú ìyàwó ṣe papọ̀ ẹ̀ báyé ṣe wà nù ẹ̀ ilẹ̀ ń wì oníkọ́ ọmọ ẹ̀bá lọ́ọ́ bá yàn jà ọmọ ẹni tí ló ń bí sí ọ ó kàn gún ọ ní nǹkan lẹ́yìn ni ó sá lọ.
ورثنا الحجاب والمجد.
Habiba. Ó ní òun lọ́dọ̀ kí wọ́n mọ̀ mọ́ ojú rẹ̀ ò yí padà.
أكبر أكبر.
Bí a ti ṣe ẹ̀yìn yá wa Wàsílà àwẹ̀ nínú Alhaja ọmọ Imam ìyá Gùsọ. Bọ́lá àti ìnáwó síná kò sí àbí onílé Abú orí nǹkan.
ورثنا الحجاب والمجد أكبر أكبر.
Àwọn bàbá méjèèjì ṣé ti fún ilé wa kò tí ni ẹ ti kọ́ pa ó kàn tí ẹ pínlẹ̀ kàbí ẹ ti fún ní 5,000. Àwọn lè sọ yẹn dà ọlọ́bìnrin lè sọ yẹn ò wá àwọn dàtẹ́ sọ̀rọ̀ bá ń fún wa ní ẹ méjì dá 10,000 wá máa fún wa ní 10 kó máa kó 20 lọlé. Mo lọ wí
وكنا أناسا
àwọn ìsàbòsí ní àyín.
قبل غزوة كرمل.
Dákun bàbá ní tá náà pọ̀ jù bẹ́lọ́n kó má sọmọ rẹ bó ṣe ṣe á. Tó bá ti ló pọ̀ jù ni. Sẹ́ni pé kò sí sọ àfikọ́ ya yọ́nú sí táǹsì ńgbà náà ẹgbà.
ورثنا الحجاب.
Sẹ́ni pé kò sí sọ àbí.
والمجد.
Àwọn ènìyàn má bínú ṣùgbọ́n sọ fọ́nà pé bí mo ṣe rí ikọ̀ mọ̀rẹ́mọ̀ yìí bẹ́ẹ̀.
Sẹ́ẹ̀rì bá. Dákò tiẹ̀ ṣàdúrà àkọ́kọ́ ọmọ rẹ jọ pé bí màmá bá ṣe rí ẹ̀ ní rí bẹ́ẹ̀. Sọ fún wa báwo. Bàlá àmọ̀ pé oríire òpé bàbá.
ملأنا البر حتى ضاق عنا.
Ọmọ ló kàn bẹ́ olóríire.
وماء البحر.